Ọ̀rọ̀ tí àwọn èèyàn rò pé ó ti kúrewé, tí wọ́n lérò pé ó ti kúregbò, pàápàá lórí bí Yèyé Olókun Agíṣìkẹ́mi Ọmọlára ṣe kéde wípé òun kò ní ṣọdún ẹgbẹ́ tóun fẹ́ ṣe nílùú Ìlọrin mọ́, òun ti sún síwájú àti pé ilẹ̀ Yorùbá ni òun gbé lọ, níbi tí wọn yóò ti fi àyè gba ìṣẹ̀ṣe tí òun gbé lọ́wọ́. Síbẹ̀ ọ̀rọ̀ yìí ti di ìjà àgbà méjì o láàrin Emir ìlú Ìlọrin, Ọba Sulu Gàmbàrí, àti ọ̀jọ̀gbọ́n ńlá ní Wọlé Ṣóyínká. Ṣóyínká ló kọ lẹ́tà ṣàgàrà sí Emir ìlú Ìlọrin o. Ohun tó sì sọ síbẹ̀ ni pé kò yẹ kí ọba aláyé yóò fààyè gba àwọn ìjọ mùsùlùmí Majilisu Shababu Ulama ò tó bẹ́ẹ̀ tí wọ́n fi lọ ká Yèyé Olókun mọ́lé, tí wọ́n fi kú dẹ́rù bá, tí wọ́n sọ pé táwọn bá pa á kó tó dúpẹ́ ni o, nítorí ẹni tí ó kú bí ẹni tí wọ́n ṣe lóore tí kò ní mọ ohunkóhun tó ń ṣẹlẹ̀ lókè èèpẹ̀ mọ́ ni. Wọlé Ṣóyínká sọ pé aburú ni o kéèyàn dá ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ kọ̀ kó má ṣe ẹ̀sìn tó wù ú, àti pé gbogbo ohun táwọn èèyàn bá ń ṣe lónìí ìtàn ni yóò dà lọ́la. Bẹ́ẹ̀ bí Emir ò bá tètè ké sí àwọn èèyàn yìí kí wọ́n pinwọ́ irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ sáwọn èèyàn tó wà nílùú Ìlọrin tí wọ́n jẹ́ ẹlẹ́sìn míì, bí ogun bí wàhálà ṣe máa ń rúgbó bọ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àgbà ọ̀jọ̀gbọ́n yìí sọ pé ohun tó yẹ ọlọ́lá jùlọ nílùú Ìlọrin báyìí, ìyẹn Emir, ni kó fa ojú Yèyé Olókun Agíṣìkẹ́mi mọ́ra o, kó tọrọ àforíjì lórí ohun tí wọ́n ṣe fún un, kó bẹ́ẹ̀ kó dùn nínú, kí àwọn èèyàn sì rí i pé ọba tó fààyè gba onílé tó fààyè gba àlejò ni, àti pé ohun táwọn àáfàá ìjọ Majilisu Shababu Ulama ò ṣe èyí bí ẹni fẹ́ dá wàhálà ńlá sílẹ̀ ni o, nítorí kò síbi tí wọn kì í ti dáná alẹ́. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe láti gbèrè òkun títí dé gbèrè ọ̀sà ni. Bẹ́ẹ̀ ni kò yọ àwọn òyìnbó aláwọ̀ funfun pàpà sílẹ̀, wọ́n ń ṣòro, wọ́n ń ṣìṣẹ̀ṣe wọn o, bẹ̀rẹ̀ láti Cuba dé Brazil, Colombia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tí wọ́n ṣe fún obìnrin olórìṣà yìí nílùú Ìlọrin bí ẹni tàbùkù àṣà àbílẹ̀ wa ni o. Emir sì gbọ́dọ̀ fà á mọ́ra kó bẹ́ẹ̀ lọ́nà gbogbo tí ó bá yẹ. Bí lẹ́tà yẹn ṣe lọ nìyẹn o, tó tún gùn dáadáa pẹ̀lú. Ṣá o, Emir ìlú Ìlọrin náà ti fèsì o. Bẹ́ẹ̀ ni ọba àlàyé yìí ṣàlàyé dáadáa o ìdí tí wọ́n fi fagilé ọdún òòṣà tí Yèyé Agíṣìkẹ́mi lòun fẹ́ ṣe nílùú Ìlọrin. Ohun tí Emir sọ pé ó fà á tó ń fagilé ni láti pinwọ́ wàhálà tó ṣeé ṣe kó bẹ́ sílẹ̀ látàrí ọdún tí Yèyé Agíṣìkẹ́mi fẹ́ ṣe nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Agbẹnusọ Emir ìlú Ìlọrin, Abdulazeez Arówóná, ló fi ọ̀rọ̀ ọ̀hún síta. Ó ní ohun tó fa sábàbí tí Emir fi sọ pé ayẹyẹ yìí kò gbọdọ̀ wáyé ni láti dènà wàhálà tó lè bẹ́ sílẹ̀ láwọn ibìkan lórílẹ̀‐èdè yìí tí ọ̀rọ̀ ọ̀hún bá di ìjọ̀gbọ̀n ní Kwara níbí. Emir sọ pé ó ṣe láàánú pé ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká kò fẹ́ sọ òtítọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni o, nítorí ogun tí ẹ̀ ń wò yẹn kò dàbí iyán, bẹ́ẹ̀ ni kò rí bí ẹ̀kọ́, àti pé kò séèyàn kan báyìí tó lè sọ pé òun faramọ́ kí wàhálà tàbí ogun ó bẹ́ sílẹ̀ lágbègbè òun. Ohun tí Emir ṣàkíyèsí ni pé tí wọn kò bá tètè paná ayẹyẹ ọ̀hún pẹ̀lú bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń lọ, ó lè padà di jọ̀gọ̀dẹ̀ ńlá láàrin ìlú, àti pé láti dènà ẹ̀ gan ló mọ ọlọ́lá wa sọ pé kí ó kú má ṣe é nípìnlẹ̀ Kwara o, nítorí kí wàhálà má bàa bẹ́ sílẹ̀ ni o. Bẹ́ẹ̀ làákàyè tí èèyàn yóò fi paná ọ̀tẹ̀ tí rògbòdìyàn kò fi ní ṣẹlẹ̀, ẹnikẹ́ni kò lè fi wé ìdààmú àti làásìgbò tí èèyàn yóò kojú láti paná ogun lọ́jọ́ tí ó bá búrẹ́kẹ́ tán. Síwájú sí i, ọba ìlú Ìlọrin ti sọ pé ìlú àlàáfíà ní Ìlọrin o, níbi tí ọ̀pọ̀ máa ń sá wá lọ́jọ́ tí wọ́n bá nílò ìfàyàbalẹ̀ gidi, àti pé Yèyé Agíṣìkẹ́mi pàpà jẹ́ pé àlàáfíà ìlú ọ̀hún bá òun lára mu dáadáa o, ìgbé àlàáfíà lòún sì ń gbé kí ọ̀rọ̀ ọdún ṣẹ̀ṣẹ̀ tó wáyé o. Wọ́n ní fún ìdí èyí, kí àlàáfíà ọ̀hún lè túbọ̀ tẹ̀síwájú dáadáa ló mú àwọn wọ́gilé ayẹyẹ ọ̀hún, nítorí bí ayẹyẹ ọ̀hún bá wáyé táwọn èèyàn kan dìde tí wọ́n sọ ọ́ dìjà, tí àwọn míì náà tún dìde ní apá ibòmíì lórílẹ̀‐èdè yìí tó di ìjà rẹpẹtẹ nítorí ọdún ìṣẹ̀ṣe, èyí ṣeéṣe kó dí àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ o. Ju gbogbo ẹ̀ lọ, bí ọ̀rọ̀ yìí ṣe ń fojúmọ́ fẹ̀ sí tí oníwá ń wí tí ẹlẹ́yìn ń sọ, pàápàá lẹ́tà ṣàgàlà táwọn àgbọ̀jẹ̀ méjì tún kọ síra wọn. Síbẹ̀ ohun tí Yèyé Agíṣìkẹ́mi Olókun náà ń sọ lásìkò yìí ni pé kò sí ohun méjì tí òun dúró fún o tó ju àlàáfíà lọ. Òun kò ṣọdún Ọ̀ṣun o, bẹ́ẹ̀ lòun kò ṣe ọdún Ògún tàbí Ṣàngó, ọdún àwọn ẹgbẹ́ òun lòun fẹ́ ṣe o. Bẹ́ẹ̀ kì í ṣe nílùú Ìlọrin mọ́ o, ilẹ̀ Yorùbá ni òun gbé lọ, níbi tí ààyè yóò ti gba òun àtàwọn ẹlẹgbẹ́ òun dáadáa, kí àwọn tó ń bínú fọwọ́ wọ́nú o, kí gbogbo ayé ó jẹ́ kí ogun ó mì. Òun kò ṣe ọdún kankan mọ́ nílùú Ìlọrin. Àlàáfíà Kwara, àlàáfíà Nàìjíríà, àlàáfíà ilẹ̀ Yorùbá ni ló jẹ òun lógún gẹ́gẹ́ bí ohun tí òun gbé dání gan-an.
Nílé ní lóko ni ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé.